This one, all this one na salt. All these people, they were salt. See,
Okay, come.
Look at how they were affected.
ALF Yorùbá TV.
Ǹjẹ́ ọ̀rọ̀ yóò ti fẹ́ máa kọjá sísọ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà? Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa tó ń ṣẹlẹ̀ nínú fọ́nrán àti ibi tó ti ṣẹlẹ̀. Ṣáájú àsìkò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó ṣe bẹ́ẹ̀ máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ṣe rí ìdúnkokò mọ́ni tó wá láti ọ̀dọ̀ Donald Trump sí orílẹ̀-èdè Nàìjíríà, ìtanijí ló yẹ kó jẹ́ fún ìjọba orílẹ̀-èdè yìí láti gbógun ti ìwà ìgbésùnmọ̀mí. Olùbàdàn ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni mo sì wà. Kàyéfì ńlá leléyìí, àwọn akẹ́kọ̀ọ́ lu olùkọ́ wọn lálùpa látàrí pé ó kọ̀ fún wọn láti ta tẹ́tẹ́ nínú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún. Àgbẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn agbébọn tó ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa báyìí ní inú oko wọn ò ní ìpínlẹ̀ Kaduna. Ìbẹ̀rùbojo ńlá rèé lọ́kàn àwọn olùgbé ìpínlẹ̀ Kogi. Àwọn agbébọn tó ṣe ìkọlù sọ́kọ̀ èrò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n ṣekú pa ènìyàn kan nígbà tápọ̀ tán farapa yamayama. Ogun ṣẹ́ lọ báyìí o, iná ńlá sọ níbùgbé àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram. Ikọ̀ ọmọ ogun lèyí sì dóòlà ẹ̀mí àwọn ènìyàn tó ti jí gbé sákàtà wọn nínú igbó ní ìpínlẹ̀ Borno. Àwọn Haúsá kan rèé táwọn náà fi ohùn léde sí Donald Trump wípé kó ṣọ́ra rẹ̀ gidigidi lórí ìgbésẹ̀ tó fẹ́ gbé láti ṣe ìkọlù sápá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. A máa kú bí ojú ọjọ́ ṣe rí níbi ògbó tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ dàbí ẹ̀dùn táwọn náà bí òwe láti múròyìn wá lájà òbalẹ̀. Bí ṣe ń lọ náà là ń bá a dọ́gba. Mímọ̀ ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa òun náà òun là rí gbà. Ṣé Yorùbá ló sì ní ìgbádùn tọ̀ àmọ́ ọmọ èso wa bẹ́ẹ̀ ṣe ń gbádùn wa ń gbà wá náà ní kẹ́sẹ́ láti máa ṣe tuntun gbogbo gbà. Àyànfẹ́ Elédùmarè yín náà tún rèé. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ ń lókù tájọ ṣe bẹ́ẹ̀ máa pẹ̀kẹ́lù. Ṣe rí ìdúnkokò mọ́ni tó wá láti ọ̀dọ̀ Donald Trump tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìtanijí ló yẹ kó jẹ́ fún ìjọba wa lórílẹ̀-èdè yìí o, ká lè gbógun ti ìwà ìgbésùmọ̀mí. Olúbàdàn ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn yìí, Ọba Rasheed Ládọjà, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó gba àlejò Bíṣọ̀bù Wálé Ọ̀kẹ́ láàfin rẹ̀ yìí tó ń bẹ ní Òkè Àrẹ̀mọ, ìjọba ìbílẹ̀ Àríwá Ìbàdàn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tó jẹ́ Olùbàdàn ọ̀hún, láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ Adéọlá Olóko, ló ṣe àlàyé ọ̀rọ̀ náà lásìkò tí wọ́n gba àlejò bíṣọ̀bù náà. Ibẹ̀ ni Olùbàdàn ti ṣe ní àlàyé wípé ṣẹ̀rí ìdúnkòkò mọ́ni tó wá láti ọ̀dọ̀ Donald Trump tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà sí ìjọba wa ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ìtanijí ńlá ló yẹ kó jẹ́ fún ìjọba orílẹ̀-èdè yìí láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí ètò tí ń di tọrọ fọ́nkálẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí Olùbàdàn yóò máa ṣe àlàyé, ó ní èní kọ́ àná kọ́, ó ní orílẹ̀-èdè Nàìjíríà ti wà nínú ìlà ìlò àìsí ètò ààbò yìí. Ó ní láti orí ààrẹ tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà Goodluck Jonathan lọ́dún 2014, ó ní nǹkan tí ń búrẹ́kẹ́ látàrí àìsí ètò ààbò ti bẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Nígbà tí wọ́n àmọ́ ṣe àlàyé wípé ìjọba tàná àti ìjọba tèní, wọ́n ti ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà pẹ̀lú bá ṣe ná owó tabua, ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó lórí kí ètò ààbò tó péye kó lè wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní síbẹ̀síbẹ̀ nǹkan ò tí ì ṣe bẹ́ẹ̀ ṣe fi nǹkan ò tí ì ṣe bẹ́ẹ̀ sẹ́nu rè lágbọn ètò ààbò yìí. Ó ní fún ìdí èyí, ó ń ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n wo ọ̀rọ̀ Donald Trump dáadáa láti lè gbógun ti ìwà ìgbésùnmọ̀mí. Bẹ́ẹ̀ náà ló sì ṣe ní àlẹ́ wípé ọ̀rọ̀ tí Donald Trump sọ wípé àwọn ọmọlẹ́yìn Kristi nìkan náà ń ṣe ìkọlù sí, ó ní bẹ́ẹ̀ kọ́ ni, torí wípé àwọn agbésùnmọ̀mí yìí àti mùsùlùmí àtọmọlẹ́yìn Kristi àtàlábàáláyé gan pẹ̀lú, gbogbo wọn báyìí ó ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe ìkúpa. Nígbà tí ó sì máa ṣe àlàyé, ó ní iye tí ó ní tó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ṣe ni kí ó bá ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump sọ̀rọ̀ lórí wọ́n sì gbógun ti ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè yìí. Ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni mo sì wà tí ìyọsẹ̀ kúrò báyìí. Kàyéfì ńlá leléyìí o, àwọn akẹ́kọ̀ọ́ náà lu olùkọ́ wọn lálùpà látàrí pé ó kọ̀ fún wọn láti ta tẹ́tẹ́ nínú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún.
Olùkọ́ ilé ẹ̀kọ́ Ṣọ̀ún High School ní Ògbómọ̀ṣọ́, ìyún Ọ̀gbẹ́ni Fatai Adégòkè, ó ní ó mà ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí látàrí àlùbami òkú èyí tí àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ tí wọ́n lù ú ní inú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Bó lọ̀rọ̀ ṣe jẹ́? Ó ní wọ́n ṣe ní àlàyé wípé olùkọ́ ọ̀hún, Fatai Adégòkè, ó ní ó rí àwọn akẹ́kọ̀ọ́ náà nínú yàrá ìkàwé kan tó ti pàtì níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ta tẹ́tẹ́. Ó sì kọ̀ fún wọn wípé ẹ gbọ́dọ̀ ta tẹ́tẹ́ yìí nínú ọgbà ilé ẹ̀kọ́ mọ́, ní pàtàkì jùlọ lásìkò tí ẹ̀kọ́ bá ń lọ lọ́wọ́. Ètò ní ètò wọ́n ṣe ní àlàyé pé ó mú kí inú bí àwọn akẹ́kọ̀ọ́ náà tí wọ́n sì ṣùrùbọ olùkọ́ ọ̀hún. Wọ́n lù ú débi pé ó fi ara gba ọgbẹ́. Wọ́n gbé lọ sí ilé ìwòsàn lẹ́yìn tí wọ́n lù tán, ṣùgbọ́n nígbà tí ó fi débẹ̀, níṣe ni wọ́n kéde rẹ̀ wípé eléru rẹ̀ ti ṣe bẹ́ẹ̀, ó ti sungi, aṣọ òsì pọ́mọ yẹn mọ́, tọmọ yẹn ti rìn owó ọjà. Níṣe ni àwọn olùkọ́ tó kù ni wọ́n ti kọ lẹ́tà ìta gbangba síjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn tí wọ́n mójútó ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun láti ṣe àwárí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wúrú wà yìí, torí wípé kì í ṣe olùkọ́ Ọ̀yọ́ kan ṣoṣo, kì í ṣe olùkọ́ Ọ̀yọ́ kan ṣoṣo ni wọ́n fi àbùkù náà kàn, bí kì í ṣe gbogbo iṣẹ́ olùkọ́ni ní orílẹ̀-èdè Nàìjíríà. Àgbẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn agbébọn tó ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa báyìí nínú oko wọn ní ìpínlẹ̀ Kaduna, ní ìjọba ìbílẹ̀ Birnin Gwari tí ń ṣe ìlú Birnin Gwari ọ̀hún. Ó ní ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tó ti wáyé lánàá òde yìí ní agbègbè tó pè ní Mama Yarwa, lásìkò tí àwọn àgbẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ń lọ sí oko wọn. Níṣẹ́ ni wọ́n ṣe ní àlàyé wípé wọn ò rí kí àwọn àgbẹ̀ náà kan darí wálé, èyí tí wọ́n fi di àwátì, tó sì mú kí àwọn olùgbé inú ìlú ọ̀hún tí wọ́n ṣe àbẹ̀wò lọ sí ibi tí àwọn àgbẹ̀ náà tí wọ́n lọ ti ń ṣe oko sí ìyàlẹ́nu. Nígbà tí wọ́n dé agbègbè náà, lásìkò tí wọ́n wá àwọn àgbẹ̀ náà káàkiri náà, tún ní àwọn agbébọn ọ̀hún wọ́n tún ṣínà ìbọn bolẹ̀ bọ́ àwọn ènìyàn tí wọ́n lọ ṣe àwárí àwọn ènìyàn méjèèjì tó jẹ́ àgbẹ̀ yìí. Ló ń kálukú bá ṣe ní àlàyé pé ẹni orí yọ òdìlé lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n sá lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀, wọ́n sì lọ rè ké sí àwọn agbófinró. Nígbà tí àwọn agbófinró lọ sí ibẹ̀, wọ́n jọ rọ̀jò ìbọn léra wọn lórí pẹ̀lú àwọn agbébọn ọ̀hún, ètò mú kí ọwọ́ àwọn agbófinró ilẹ̀ yìí kó dùn àwọn agbébọn náà lára dáadáa. Náà bá bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀, wọ́n júbà ìhòòrò èló fi àyè sílẹ̀ láti ṣe àwárí àwọn àgbẹ̀ méjèèjì tí wọ́n ti ṣekú pa ní ìfọnáfọnṣu sí inú oko ọ̀hún. Ẹ̀rẹ̀ sí wípé ìpínlẹ̀ Kaduna ó ní ìbẹ̀rùbojo ti wà lókàn àyà àwọn olùgbé agbègbè náà, ní pàtàkì jùlọ ìjọba ìbílẹ̀ Birnin Gwari yìí, látàrí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn tí wọ́n ti sọ di gbogbogbà ní ìjọba ìbílẹ̀ náà. Ó dáa, ní ìpínlẹ̀ Kogi báyìí, ìbẹ̀rùbojo ló kan àyà àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún látàrí bí àwọn agbébọn bá tó ṣe ṣe ìkọlù sí ọkọ̀ èrò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n ṣekú pa ènìyàn kan nígbà tí ọ̀pọ̀ tí wọ́n fi ara pa. Lásìkò tí àwọn onírìn àjò tí wọ́n ṣe ìrìn àjò náà láti ìpínlẹ̀ Èkó lọ sí ìpínlẹ̀ Kogi, wọ́n dé òpópónà Ayéré sí Kábà ní ìpínlẹ̀ ọ̀hún, òun ni wọ́n ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà wọ́n ṣe ìkọlù sí wọn ní ìfọnáfọnṣu, níbi tí wọ́n ti ní wọ́n yìnbọn lu ọkọ̀ àwọn èrò mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, nígbà tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn kan nínú ìṣẹ̀lẹ̀ náà, táwọn míì tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fi ara pa. Ẹnà tí wípé níṣe ni a ti mú ìròyìn náà wá ṣáájú àsìkò yìí, níbi tá a ti sọ dímọ̀ wípé àwọn ọ̀dọ́ langba ní ìpínlẹ̀ Kogi wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn láti wá ojútùú sí àìsétò ààbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi ọ̀hún. Mọ́júmọ́ èní tí ń ṣe àná, ọjọ́ 9 di ọjọ́ 10 oṣù kọkànlá, ó ní ìròyìn láabi míì ló tún jáde o nípa ìkọlù àwọn agbébọn náà, èyí tí wọ́n ṣe ìkọlù sáwọn ènìyàn ọ̀hún ní inú ìlú tí wọ́n pè ní Ayéré sí Kàbà ní ìpínlẹ̀ Kogi. Ọlọ́wọ́ bọ́tìnì wa bó bá ṣe àfihàn fọ́nrán rẹ̀ ní òní belenja.
So they were unable to stop them. Not more than 30 minutes now. See people that were affected. It's an emergency. See all these people. Yeah, this one, all this one are shot. All these people, they were shot. See, look at they were affected.
ALF Yorùbá TV.
Lab.
It's a gunshot.
Ìsàwẹ́.
One,
Lab o.
This one is critically injured.
Blood giving set ò ṣiṣẹ́ o.
Critically.
Yorùbá TV.
Blood giving set yìí ò ṣiṣẹ́, kò dáa. Blood.
Ẹ káàbọ̀ padà. Níṣẹ́ ni ogun ń ṣẹ́ lọ lápá bíi báyìí o. Iná ńlá sọ níbùgbé àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram. Ikọ̀ ọmọ ogun lẹ́yìn sì ti dóòlà ẹ̀mí ènìyàn tán pọ̀ tán jí gbé sákàtà wọn ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ní ọjọ́ 9 nínú oṣù kọkànlá ọdún tá a wà yìí ó ní wọ́n tún ṣe iṣẹ́ àṣeyọrí míì pẹ̀lú bọ́n ṣe ṣe àlàyé pé wọ́n lé àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti ISWAP wọ inú igbó lọ tìfetìfe lágbègbè tó pè ní Dutse Kura ní ìpínlẹ̀ Borno. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Òun náà ní ìpè táwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n gbà wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti ṣe bẹ́ẹ̀ já àwọn ènìyàn gbé ní òpópónà Buratai sí Kàmúyà ní ìpínlẹ̀ Borno ọ̀hún, nígbà tí wọ́n sì ní wọ́n tọpinpin àwọn oníṣẹ́ láabi náà títí débi tí wọ́n ti bá wọn ní inú igbó ọ̀hún. Wọ́n rọ̀jò ìbọn léra wọn lórí làwọn ikọ̀ Boko Haram náà bá bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀, wọ́n sì júbà ìwòrò. Nígbà tá dé ibi tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ń gbé, wọ́n rí àwọn ilé kólóbókólóbó tó jẹ́ 11 tí wọ́n ti kọ́ kalẹ̀ níbi tí wọ́n kó àwọn ènìyàn tán jí gbé tán kó wọn sí. Wọ́n sì dóòlà ẹ̀mí ènìyàn tí kò dín ní 96, 86, nínú àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún kalẹ̀, lọ́kùnrin, lóbìnrin àti àwọn ọmọ kéékèèké. Lẹ́yìn tí wọ́n dóòlà wọn tán, ó ní wọ́n sọ iná sí àwọn ilé láabi tí wọ́n kọ́ sí inú igbó yìí, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ rí ìbọn AK-47, ọta ìbọn àkàkà ìmọye, ọkọ̀ tán ti gbà lọ́wọ́ àwọn èèyàn àti ọ̀kadà yanturu tó fi mọ́ kẹ̀kẹ́ àti kẹ̀kẹ́ márúwá. Gbogbo ẹ̀ ni wọ́n bá ní àkàtà wọn oníṣẹ́ láabi ọ̀hún. Lẹ́yìn tí wọ́n ṣe eléyìí tán ní ìròyìn ayọ̀ míì tún jáde wípé wọ́n fi páńpẹ́ òfin mú ènìyàn 29 tí wọ́n jẹ́ òṣìṣẹ́ pẹ̀lú àwọn oníṣẹ́ láabi kọ agbésùmọ̀mí Boko Haram, lẹ́yìn tí wọ́n ní wọ́n rán wọn níṣẹ́ ní agbègbè Chilaria, níbi tí wọ́n ti ní wọ́n lọ rí ra epo bẹntiró etí lítà rẹ̀ jẹ́ 1,000 lítà. Lára àwọn ènìyàn tí wọ́n sì gbà mọ́ ọ̀hún ní wọ́n tún ti bá oògùn lílò àti oríṣiríṣi àwọn ohun èlò tí wọ́n lọ rè kó fún àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ní inú agbègbè tó pè ní Chilaria yìí. Ètò ń jẹ́ àṣeyọrí kan gbòógì tí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n tún ṣe. Gbogbo àwọn ènìyàn 96 tí wọ́n ti dóòlà kalẹ̀ báyìí náà ni wọ́n ń gba ìtọ́jú ní ilé ìwòsàn. Eléyìí náà láfi mọ̀ ṣe ẹnu wa ní dídé síbí pẹ̀lú bí àwọn Haúsá kan bó ṣe ń fi ohùn líle ránṣẹ́ sí Donald Trump lórílẹ̀‐èdè Amẹ́ríkà wípé kó ṣọ́ra rẹ̀ gidigidi lórí ìgbésẹ̀ tó fẹ́ gbé láti ṣe ìkọlù sí àwọn ènìyàn kan ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa fi fọ́nrán rẹ̀ náà wọlé níbi tí àwọn Haúsá kan tó ti fi ohùn léde sí Donald Trump wípé kó má dán wò láti ṣe ìkọlù sí orílẹ̀-èdè yìí. Tó bá rán àwọn ọmọ ogun rẹ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn ni wọ́n kú tán látàrí àwọn ẹ̀fọn àgbákò ètí ń bẹ ní orílẹ̀-èdè yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá wa ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán rẹ̀ wọlé táfi mọ̀ ṣẹ́ ni wọ́n ń dédé síbi wípé oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe.
Ladies and gentlemen, my name is Comrade Mohammed Ali Ringim, an ex-security expert. Securing lives and properties is my area of specialization. I want to see this very moment to call upon His Excellency, the United States of American President, Mr. Donald Trump, my good friend, to please be aware that Nigeria, we are not suffering from religiousism, tribalism. We are not persecuting Christians. We are always living together with Christians and Buddhists, Sikhs, Hindus, Taos, Maos, Confucius, Baha'is, Rastas, Satanists, and Shantos. All these religious denominations, if they may be at Nigeria, we are living peacefully with them because we are suffering from humanitarianism. Mr. Donald Trump, let you be aware that Nigeria is not Vietnam. Nigeria is not Afghanistan. Nigeria is not Iraq. Nigeria is not Iran. Nigeria is not Venezuela. If you attempt to encourage and make aggression and send your armed forces to Nigeria to wage war, it's an unscrupulousness. But be aware that our mosquitoes, they are waiting for your soldiers to bite them and infect them with malaria fever to die instantly. And also, I heard last minute that Lieutenant General T.Y. Danjuma made a blatant falsified allegation against the Nigerian Armed Forces. He stated that Nigerian Armed Forces, they are conniving, conspiring, collaborating with bandits, which is a blatant falsified lie. T.Y. Danjuma, be warned. I know you very well since Murtala Mohammed administration. Before you become a madman, You are sensible. You are was one the chief of army staff in Nigeria. But for you to accuse our armed forces, more especially the soldiers and our security agencies, for conniving and working together with bandits is a blatant falsified lies. And if you are among the people that are instigating United States of America to come and wage war at Nigeria, our black people armed forces, they are gallant. They can fight you.
Thank you very
All these religious denominations, if they may be at Nigeria, we are living peaceably with them because we are suffering from
ALF Yorùbá TV.